Adéláwọ̀ mi ò gbọ́dọ̀ kú.
Ẹ gbọ́kú ọkọ, ẹ gbọ́kú àdá nìkan, ẹ gbọ́kú làfi kó gbó. Àtàǹpàkò ti yàgò fáwọn ọ̀ká tó kù.
Àti wáyé Adélájà lẹ́yìn Ọlọ́run òun ló ti kọ́.
Ìta bá sọ abẹ́gbè.
Zaki o.
Tó bá sọ ha, máa gbá etí ẹ̀.
Wọn ò ní náwó ń di ìjẹkújẹ o.
Bíi tèmi.
Ìyá mi ṣẹgbẹ́ ìyá aláya ẹ̀.
Sórí téèyàn bá ń ṣoore tí ò bá tó ń ṣekun ni.
Ìdánwò tí wọ́n ṣe ni wípé káwọn méjèèjì kan lọ wá ìwúrí àbàmì.
Ewúrẹ́ àbàmì mo fẹ́ kán bá mi wá.
Wọ́n ṣe ń gbẹ́ran nínú igbó, tó bá ti ń fojú kan lébà ló ń gbẹ̀rán gidi.
Ẹ ṣàánú, má jẹ́ kójú tì mí.
Tí ẹ náà ni mò ń ṣe torí ìrọ̀rùn gí ni ìrọ̀rùn ẹyẹ o.
Mi ì ní jó jáde nínú ilé mọ́.
Ẹ̀yin tẹ́ ẹ bá wá yìí, nǹkan kékeré ni o.
Adúkẹ́. Adúkẹ́ gẹ́ẹ̀.
Etí tó ń gbọ́rú ọ̀rọ̀ yìí, ẹni tí ó sọ ọ́.
Ẹni tó lówó lọ́wọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí gbà, ẹ rọra. Ẹni tó kọ́lé mọ́lé, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí gbà, ẹ rọra gbẹ́sẹ̀ o. Àlejò lówó, ibikíbi ló lè fi so ààyè. Ayé ò lè, ayé ò lè, Olúwa ló lówó lónìí rírí ṣe o àyè. Ọba tó dúró ló dá mẹ́kúnnù, ẹ rọra. Ọba tó dẹ́ni tó ní ló dẹ́ni tí ò ní o. Ẹni tí kò lówó lọ́wọ́ tó ṣe lédùmarè ọba ni, tó ṣe lédùmarè ọba ni. Ṣebí bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ibi ojú bí rárá o, rárá o. Àlejò lówó, àlejò ní àlejò tó bá yà sọ́dọ̀ rẹ̀, ṣe dáadáa, ṣe dáadáa o. Ayé ò lé o, ayé ò lé o, ayé ò lé rárá. Torí olówó la ṣe dá mẹ́kúnnù o, la ṣe dá mẹ́kúnnù o. Torí mẹ́kúnnù la ṣe dólówó, ó lè wúlò fúnra wọn, ó lè wúlò. Ẹni tó lówó lọ́wọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí gbà ẹ̀rọra.
Ọ̀rọ̀ wọn yìí ni mo ti torí ẹ̀ wá. Mo ní kí wá sọ̀rọ̀ introduction ọmọ mi mọ̀ ta fẹ́ ṣe fún ọ̀la ni.
Ẹni tó kọ́lé mọ́lé, àlejò lówó.
Pé kí ṣàwà ṣàlàyé fún yín. Ṣùgbọ́n kì í ṣe introduction nìkan lásán. A fẹ́ ṣe gbogbo ẹ̀ tá a bá ti ṣe mọ̀ mi mọ̀ ẹ́, bóyá ní àárọ̀, bóyá bí ẹbí méjì méjì, wọ́n bá ti ṣe tán, registry ni. Torí a fẹ́ ṣe gbogbo ẹ̀ pọ̀ ni.
Ìgbà wo lẹ wá ti ń ròyìn àtẹ́ ṣàlàyé fún mi tẹ́lẹ̀?
Kò pẹ́ náà, àwọn ọkọ ẹ̀ ló kánjú. Wọ́n ṣáà ní pápápá làwọn fẹ́ ṣe. Oṣù tó ń bọ̀ gan la fẹ́ ṣe.
Ní next month?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti wá mú date lọ ẹlẹ́nu kan ṣá?
Ẹ àti mú date.
Date wo lẹ wá mú báyìí?
On the 27 next month la mú.
27 next month?
Bẹ́ẹ̀ ni.
A lè díẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ń padà sí UK ní on the 25th.
Ṣé mo pé mo sọ bẹ́ẹ̀?
Ẹ mọ̀ pé èmi máa ń fò bí ẹyẹ ni.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ ṣùgbọ́n kò ní dáa náà kẹ́ má gbọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n yín ló yẹ kó wá síbí kó wá sọ.
Bẹ́ẹ̀.
Àwọn náà ò dẹ̀ gbélé. Mo wá wò wípé àìkàyànkún ni tẹ bá kàn gbọ́ wípé à ń ṣe nǹkan báyìí ni mo ṣe ní kí n wá sọ fún yín. Èmi náà ti rò ó lọ́kàn mi, àbí mi sọ ó ṣeé ṣe kán má sí lára ń dìgbà yìí.
Torí èmi ń padà lọ ní 25th bí mo ṣe sọ. But gbogbo provision, gbogbo ẹ̀tọ́ tèmi náà tó yẹ kí n ṣe, màá make sure pé mo ṣe kí n tó padà.
Ẹ mo tiẹ̀ jẹ́rìí yín fún yẹn náà.
Ẹ jẹ́rìí mi.
Ẹ ti fẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ kẹ́ tó lọ.
Ẹ má wàá fọkàn sí pé ẹ̀yin máa fún o. Ẹ má fọkàn sí. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé ìyá ni màá kó fún. Ẹ mọ̀ pé ẹ̀yin fi style láìkó owó.
Kò sí wàhálà, Ọlọ́run á bá wa ṣe.
Àmín, àmín. Ara yọ̀ ń bẹ̀.
Àmín.
Ara dùn ń bẹ̀.
Àmín.
Ẹ̀ ń gùn ní regret pé òun lọ sílé ọkọ.
Àmín.
Láṣẹ ẹ̀tọ́ Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á bá wa mọ́jọ́rò.
Àmín.
Fọlá Fọlá àbí Fọlá kọ́ ẹ̀. Fọlá tó ti da omi aṣọ nù níbà yìí láì mọ̀.
Ẹ wò gbé rẹ̀ fún mi lẹ̀ o.
Ní ìwọ náà.
Ibi tágbà wà lọ́mọdé náà máa padà bá gbé.
Bẹ́ẹ̀ni. Ṣó fẹ́ jiyàn ni? Tó, Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
Ọlọ́run á bá wa gbẹ́rù wa. A ní rí aburú. Láṣẹ tọ́lọ́run.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Àmọ́ Mọ́mí wa, ṣé ẹ gbàgbé?
Gbàgbé.
Ṣé ó yé yín ṣá?
Ẹ ó yé mi, mi ò jẹ́ gbàgbé.
Àti pé ṣé ẹ jẹ́ kó mọ̀?
Òun náà mọ̀. Ìgbàgbé kẹ̀ nígbà tó rí mi ò burú.
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi, mo fẹ́ béèrè ìbéèrè kan. Kíní tá à ń sọ yìí, téèyàn bá wá gbàgbé láti ṣe, àbí téèyàn bá tiẹ̀ wò pókè òun fẹ́ dídì mọ ohun máa ṣe, kí ló máa ṣẹlẹ̀?
Asọ̀rọ̀ sọ bótó lọ́ra láti sọ̀rọ̀ ayé le. Ayé le o, sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Wọ́n bu àyà gan ni.
Jùlẹ̀ ẹ̀ka ìyàwó jùlẹ̀. Today na your day, wà ní.
Láàárọ̀ kùtùkùtù ọtí ló mu. Fún tí ẹ bá mi wo bàtà kó wo aṣọ bí ó fìtì mi.
Ìwọ ló lọ́jọ́ ìní kò kàn mí. Èmi kì í máa ṣe kí ni máa. Tí bá ti ń jo trọ́fì mi, mo ti wà alright.
Ṣé lóòótọ́ bọ̀ ó yẹ kó tiẹ̀ bá mi wò, tiẹ̀ bá mi wò. Ṣé ká wọlé? Ẹ náà wọ́n mi wò ó.
Àdírẹ́sì Wèrè rẹ̀ wá ní mi ò mọ fashion, mi ò mọ fashion.
ọtí náà ni.
Wá ní mi ò mọ fashion. Níṣó, ẹ lọ múra fún ẹ.
Aṣọ yìí fine.
Ṣé aṣọ òkè yẹn?
Fine.
Èmi tiẹ̀ like lace. Ṣé aṣọ òkè yẹn? Ẹ rí kó wà colourful gan. Ó máa jáde nínú picture Mọ́mì ni.
gan. Wọnú ara.
Wọ́n para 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 ọjà kan tó. Ẹ máa wo aṣọ eléyìí, introduction lásán la máa wọ̀ fún nínú ilé rẹ̀. Aṣọ tí mo máa wọ̀ nínú hall, tí ẹ bá rí aṣọ yẹn.
Mo lè lọ mo jẹ́rìí ọ̀rẹ́ mi. Ẹ máa ṣe bíbí bíbí.
Ìwà àti pàtí àti múra, mọ́mì ló fi gbogbo ẹ̀jọ́.
Mọ́mì mi o.
Ṣé mo ní choice?
Àbí jẹ́ kí makeup yẹn fine o.
Ọ̀gá.
Lágbára.
Ilé ọkọ yá.
Ilé ọkọ yá.
Ó ga lórí.
Ẹ̀yin ọ̀rẹ́ ní ṣe ti ṣàbọ̀jọ́.
Àjọ. Àwọn mi ló lágbára wa nìyẹn.
Àkúnnáwó Lágbára Ọlọ́run, bá ṣe ń ṣe tọ̀rẹ́ yìí la máa ṣe tí.
Àmín.
Tó tiẹ̀ rí wọ̀ láìpẹ́ yìí, wàá rọ́kọ tiẹ̀ mú wálé tó máa bẹ́ẹ̀ kalẹ̀, òun ló máa mú wálé bíi tọ̀rẹ́ yìí. Ṣé o rí wọ̀ náà? Gbogbo àwọn tó ń wẹwọ́ sí ẹ lára báyìí, Ọlọ́run àgbàgbára lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ń bà ẹ́ té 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 tó ń fi ẹ́ lẹ̀, Ọlọ́run àgbàgbára lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ń nà ẹ́ pàṣọ ara, tó ń nà ẹ́ pàṣọ ara, tó ń nà ẹ́ pàṣọ ara, Ọlọ́run àgbàgbára lọ́wọ́ wọn. Èyí tó máa dúró tiẹ̀ tó máa bẹ́ẹ̀ kalẹ̀ lọ́lọ́run máa bá pèsè fún ẹ. Ṣé ní gbogbo àwọn wọ̀nyẹn wọ́n ń ṣe tiwọn ni wọ́n ṣe tọ́lọ́run. Nígbà tásìkò bá tó, Ọlọ́run á sọ pé gbogbo ọwọ́ tó ń wẹ̀ sí ẹ lára yẹn báyìí, tó ń wẹ̀ sí ẹ lára yẹn báyìí, Ọlọ́run máa yọ̀yẹ́ kó ná ọ̀rọ̀ ẹ lágbára Ọlọ́run.
Mọ́mì, mọ́mì, mọ́mì. Alpha, báwo ni ṣé tòótọ́ kù ti ń lọ?
Ètò tí ń lọ, ètò tí ń lọ, ètò tí ń lọ, ètò tí ń lọ.
Ó ga kí tẹ́ ń ṣe ti gbogbo nǹkan tẹ́ jù yìí.
Ó ga jù.
Ah, màmá ò ní gbà mí níyọ̀ dẹ̀.
Èmi nìyẹn. Ó dà, ẹ ṣe mékọ̀pù kíá ní pápápá, èmi náà fẹ́ lọ máa ṣe.
Ẹ má ì change o. Ẹ má ì change torí mo mọ̀ pé kò tó ṣe yín mọ́ mi. Ẹ tún lè lọ wọṣọ míì sí yín o.
Aṣọ gbogbo ìgbà la máa change, a máa change kọ́ lè mọ̀ bá ṣe.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe ìyàwó.
Ẹ̀yin èmi mò ń jẹ́ ìyàwó. Èmi gangan ni tún mi gbé ọkọ mi, àbí ọkọ mi, èmi ni wọ́n tún gbé lẹ́nìí. Èmi náà tún gbé lẹ́nìí. Wọ́n máa tún wọ̀ náà gbé. Wọ́n máa rẹ́ ẹni tó máa gbé, wọ́n máa gbé ẹ̀. Wọ́n máa gbé ẹ̀, wọ́n ní gbé ẹ lẹ̀ mọ́. Wọ́n á gbé ẹ tán pátápátá. Wọ́n ní fọwọ́ bà ẹ́ níbí, fọwọ́ bà ẹ́ níbí, fọwọ́ bà ẹ́ níbí. Ẹyọ kan ṣoṣo tó máa lọ straight lọ́nà máa pèsè fún ẹ. Ẹ máa ṣe gbogbo ètò. Ẹ pẹ̀lẹ́.
Èmi ò bínú bí mọ́mí ṣe mọ́ sọ lọ́ ṣe sọ.
Ẹ ọmọ kọ́kọ́ ń ṣàdúrà fún wa. Tí èèyàn bá dẹ̀ ti ń ṣàdúrà jù sínú èèyàn ń dùn báyìí, Ọlọ́run máa yẹ kí èèyàn ṣàdúrà ṣe. Òun ni. Ọ̀rẹ́ mi, jẹ́ kọ́kọ́ yá ẹ̀ kí wọ́n máa jù sí orí Instagram. Kán lè mọ̀ pé
Kọ́ mọ̀ pé èmi mo lọ. Ẹ jẹ́ kí makeup yẹn fine o.
Máa ṣàṣì sọ́ọ̀kan. Báwo ló ṣe fẹ́ mọ̀?
Ṣojú mi dàṣà.
Ó wà òkè.
Mọ́mì, mo ti kà 10 ní gbogbo ẹ̀.
10, wọ́n ń gbé màálù méjì bọ̀. So ẹ pa gbogbo mẹ́wẹ̀ẹ̀wá yẹn pẹ̀lú màálù yẹn kẹ́ fi ṣètò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́ rárá.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ẹ ṣẹ́yìn ò rò bóyá 10 yẹn ti pọ̀ jù? Ìgbà tó yẹ pé a ṣì máa ṣe wedding, àbí kílẹ̀ rò mà?
Jọ, kí ló kàn ẹ́? Ó lè ní ẹ o. Tí bá wá sọ wípé mo fẹ́ ṣe ju 10 lọ, kí ni tiẹ̀? Mo gbéṣẹ́ fún ẹ, mo sanwó iṣẹ́ sákàtì, àbí mi ti sanwó ẹ̀ sákàtì kó tó wá? Ẹ jọ̀ọ́, tí n bá wá kó nǹkan tó tọ́gbọ̀n tó gbó 40 sílẹ̀ fún ẹ pé kó bá mi ṣe, ṣé yẹn jẹ́jọ́ fún ẹ? Ẹjọ́ yín kọ́, ìyà ló ń jẹ́ ẹ̀.
Ìgbà tó jẹ́ pé ìyá ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni, láti kékeré ẹ̀ báyìí náà ti bẹ̀rẹ̀ sí ní fìyà tọ́ ẹ. Bẹ́ẹ̀ ni aṣọ ọrùn ẹ̀ báyìí aṣọ ọ̀yà ni, bàtà ẹsẹ̀ bàtà òfò ni, bàtà òṣì òun ni, òun ni tó ń ṣe yín. Tí ò bá sí yẹn, béèyàn bá pèèyàn sí patí, á ṣèyàn bó ṣe tó àti bó ṣe yẹ ni. Ẹ kí wá ní wàhálà tiẹ̀ ńgbà tí mo sanwó iṣẹ́ ẹ̀ fún ẹ tó dẹ̀ fẹ́ kú sẹ́rù ẹlẹ́rù tí ò kún ẹ. Mò ń pa àwọn èèyàn tí mo pè kí n ṣètọ́jú wọn tí mo mọ yìí wọ́n mọ iye yan. Ẹ̀yin tó bá yẹ kó ló ṣe olórí burúkú ní báyẹn kí mọ iye yan. Nígbà tó yẹ pé ìyá yín gbà tó tó ẹ, òṣì ló fi tó ẹ, ìyà ló fi tó ẹ. Kọ̀rọ̀kan fún yín ní fúdù mu, kọ́ fún yín lélẹ́yìí mú, wọn rí fún yín gàrí nọ́mbù sínú fídà tó ń fi fún yín. Bẹ́ẹ̀ ni ìyá yín ò lélẹ́yìí tán máa fi sí yín lẹ́nu débi tẹ́ máa panu yín dé. Òun lẹ ṣe ń jẹnu yẹ̀bẹ̀lẹ̀ yẹ̀bẹ̀lẹ̀ yẹn ń yẹnu sọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ó kàn yín lọ́wọ́ tí ó kàn yín lẹ́sẹ̀. Tá ni táwọn wo ni? Hello, ṣé dáadáa ni o? À ń pa mọ́ o, àwa oní nǹkan ni à ń pa gbogbo ẹ̀ mọ́. Bó ti mọ̀ mí, ó mọ̀ mí lánàá kó tó dé ni. Ẹ ẹ ẹ ẹ kọ́ bá wà pàtí mi o, mi ò fẹ́ ní pàtí mi. Ìwọ nìkan ni mo pè ó. Ṣé mo fún ẹ ní invitation méjì ni? Bó bá dé pàtí mi, ó máa run ọjọ́ ni, ó mọ bó ṣe máa ń rùn tẹnutẹnu. Má mú wá pàtí mi, mi fẹ́ rí àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n má jẹ́ kí inú bí mi o, tínú bá bí mi, màá ní kí wọ́n pàápàá má wà mọ́. Ẹ tó bá fi sí spíkà nǹkan kó máa gbọ́. Ṣé kó wọ́n wá sí pàtí mi kẹ́nu ẹ̀ máa run ó dọ̀ sí gbogbo àwọn èèyàn tí mo pè? Àwọn èèyàn gidi mo máa pè. Àwọn gómìnà wà ní àwọn tó ń bọ̀, àwọn honorable wà ní àwọn tó ń bọ̀, mínísítà wà ní àwọn tó ń bọ̀. Ṣé nǹkan ò ṣí ẹ? Kó gbọ́ sọ pé èmi sọ pé Síkírá lẹ́nu ó dọ̀ ni, kó má wà pàtí mi. Já kó lórí fóònù lẹ́sẹ̀kẹsẹ̀, já. Mo ní kó já, kó rẹ̀ kó jàre. Ẹ jọ̀ọ́ adébípa, ẹ jọ̀ọ́ ẹ ṣe iṣẹ́ tí mo ti sanwó fún yín. Ohun tí ó kàn yín lọ́wọ́ tí ó kàn yín lẹ́sẹ̀ lẹ́ máa máa dá sí.
Rántí ẹni tó mọ̀ ọ̀rọ̀ gbọ́ o.
Kí ni mo ṣe fún ìyá ìtorí Ọlọ́run?
Ajúnilọ́lẹ̀ jù nínú ẹ máa rọra. Díẹ̀ díẹ̀ ni o. Díẹ̀ díẹ̀ ni o, ẹ rọra. Ẹni tó lówó lọ́wọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí gbà.
Ṣé dáadáa ló wà? Gbogbo ilé ń kọ́. Àwọn àlè ẹ̀ ń kọ́ gbogbo.
Ọmọ gbogbo náà mi fẹ́ níbẹ̀.
Àwọn oníṣẹ́ àlè tó ń kó kiri. Ìríra ni.
Gbogbo orí bá dárí sí lọ́yìn ẹ̀ ń gbé. Ẹ̀ gbogbo rẹ̀. Mọ̀mí ọ̀nìyàn ní rúrin. Irú mi ayá máa ṣeun. Irú mi ní broadcast. Mo yá jáde lọ. Mo bá lọ sínú ilé ará àdúgbò. Mo la invite ni ọ. Yí pé mọ̀mọ́ rí àwọn nínú rẹ̀ ọ̀nìyàn gidi o. Ó fẹ́ ṣeun lẹ́ni o. Kó bá ti tó táìmù. Èmi kàn tètè dé láàrin rẹ̀ ni. Ìrànlá kúkú náà mẹ́mẹ́ bọ̀. Mo bá nù kẹ́ fẹ́ràn mi.
Níbo nìyẹn?
Àyè lọ́dọ̀ rí níbi. Mo ti sọ fún gbogbo ọ̀rá kébé ládùúgbò bẹ́ẹ̀. Ọ̀ tó débẹ̀ láìpẹ́.
Àwọn ẹni rẹ̀ ò ní yọjú síbi. Èmi ò perú yín, èèyàn lèmi pè é. Àwọn nǹkan ayọ̀ ò ní dẹnu ọ̀nà ẹ̀kan lẹ̀. Bẹ́ẹ̀ ni èèyàn gidi ò ní wọ agbo ohun tó bá dálẹ̀. Èmi pè wọ, ìwọ ń bọ̀ lágbo tèmi, ṣé n tó wọ̀ rè? Òun rè. Èmi ò perú yín. Mo pe àwọn tó máa dáàbòlẹ̀ láti òkè délẹ̀ ni, àwọn tí mo pè nìyẹn. Kì í ṣe bí mo rán ẹ̀kọ́ bá ń kérò. Mo pèrò, èèyàn lèmi pè, mi ò pèrò. Èmi ò pe táńtọ́ lọ́hùn sóde tèmi o. Àwọn tọ́lọ́hùn ti yanjú ọ̀rọ̀ wọn tó ti gbà fún wọn tán, àwọn ni mo pè lóde mi. Ìyà ń jẹ, ìwọ ń bọ̀ lóde mi. Ṣé mo ní o bá fìwé pèèyàn? Kó wọn lọ, bóyá pè ẹ́ nílùú yín lókè mẹ̀sí. Bóyá sọ fún ẹ pé òkúkú ẹ fẹ́ kóra yín lọ. Ẹ lọ kóra yín sínú bọ́lẹ̀ kájà, kẹ́ máa rúra yín lọ. Ìwọ aṣunú jáde-jáde. Ó jẹ́ kó rẹ̀ kó wájú mi. Ìjẹ̀rù pọ̀rọ̀ gidi ló fẹ́ sí.
Ẹ̀yin kí n get out sọ̀pọ̀ náà dẹ̀ get out láyé ní ibẹ̀ sí ya ni. Ẹ̀dẹ̀ báyé mi jẹ́ bí yé. Èmi lẹ́yìn mẹ́rin aṣọ kó dáa. Aṣọ kó jẹ́ pé òde gidi ni mo la fi ṣe níjọ́ kí ara àkàràkà múlàǹkó. Ẹ̀yìn ọ̀rá kó dabolẹ̀ lè ṣe irú rẹ̀. Àpọ̀nà gbáyé ní o. Ẹ̀mọ́ ìyẹn bu alẹ́ kèmẹ̀ sí. Ọní bá bú a, ayé rẹ̀ bàjẹ́ gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ẹ̀yà rí mi fín. Mo dẹ̀ fẹ́ra mi pa. Òkè mẹ̀sí rí rẹ̀ ti dàrú o.
Ẹ wò, kí ló mú yín sunkún báyìí? Ẹ ọ̀rọ̀ mélòó ló sọ fún yín tẹ́ fi ń ké? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé lẹ́ẹ̀mọ́ pé máa yẹn bàjẹ́ ọ̀ràn sísọ?
Even at that, ṣé wọ́n mọ èjì mi ni?
Ẹ wá tí èrò tán ti sọ̀rọ̀ sí bíbá. Àbẹ́fẹ́ sọ fún mi pé lẹ́ẹ̀mọ́ adúró orí tán ti ṣẹ̀.
That is none of my business. Wọn ò mọ bí tí mo ti ń bọ̀, wọn ò dẹ̀ mọ bí tí mo bá dé. Yóò bá ṣe nǹkan tó ṣẹlẹ̀.
I was in the UK for the last 15 years for my first degree and my master's. Mi ṣe literate. Kò ṣe mí lẹ́ẹ̀kan máa sọ̀rọ̀ sí.
Ẹ jọ̀ọ́, ó ti tó ẹkún ipò, ẹ má sun ẹkún mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
I swear to God Almighty, she will regret this. She will regret it, I swear. Kò ń ṣe gbogbo yín ló máa ń ṣe o. Kò ń ṣe gbogbo yín ló máa ń ṣe. Ẹ bá sunkún. I swear she will regret it. Mommy, you will surely regret it. I mean it.
Ah, wo ọ̀rẹ́, jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣáà mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pa nínú owó ṣe lẹ́yìn.
Sọ.
Ẹ jẹ́ kí wọ́n máa lọ, táìmù tí ń lọ.
Wọ́n wá fẹ́ dá gbogbo ẹ̀dẹ́ mi nìkan.
Ah, mo sọ fún yín pé máa padà wá náà, máa padà wá, ṣùgbọ́n.
Ọ̀rẹ́ mi, ṣé àárọ̀ kùtù báyìí wà lọ fún ọlọ́ni wá tiẹ̀ dúró dọ̀sán náà?
Òun náà ní sọ táìmù fẹ́ kí ló fẹ́ kí n lọ. Tí n bá lọ sí, báwo mo ṣe fẹ́ padà wá? Ẹ jẹ́ kí n máa lọ. Ó dùn mí pé mi lè dúró. Ah, kí n tẹ gbogbo jó gbogbo steppings yẹn.
Kò sí wàhálà, màá bẹ́ẹ̀ jẹ gbogbo oúnjẹ tiẹ̀, màá jẹ́ wọ́n tèmi, máa lọ.
Má jẹun, bá mi ṣe take away. Ọ̀rẹ́, máa padà wá náà, máa padà wá.
Padà wá o. Padà wá o. Ó máa padà wá. Wọ́n bí ẹ̀dá kó má padà wá.
A sì máa ṣe after party lálẹ́.
Ẹ ẹ nà ìwọ náà ṣáàmọ̀. Dúró jẹ́ kí n sìn ẹ́. Ẹ sáré fi yẹn sìn dé sálẹ̀. Ọ̀rẹ́ mi má pẹ́ o. Ọ̀ọ̀ ṣe ní kí n kàn sí ní kí n dẹ̀ ra recharge card.
Makeup yìí mo fẹ́ kó jẹ́ the best best yín ni kẹ́ ẹ ṣe o. Ah, ẹ ṣáà mọ̀ yìí pé àwọn ex girlfriend ọkọ mi wọ́n máa fẹ́ ṣàtẹnu ń bẹ̀ o. Wọ́n máa lọ yín mú sí mi pé kí ni nǹkan náà. Mo fẹ́ nà wọ́n pa times 10. Ṣó ti yé yín?
Kò sí problem, ẹ ṣáà mọ̀ pé mo lè ṣe bẹ́ẹ̀ ṣe pè mí.
Ah, yeah, I trust you.
Àṣẹ ọmọ adé lágbára náà, gbogbo ẹ̀ náà ló máa ga.
Rose, Rose, Mo ti rìn látànà kó tó dé ní ẹ̀rín tó ń rìn yẹn kò dénú ẹ̀.
Kí ni? Kò dénú, bá ló ṣe fẹ́ dénú mi? Ṣé ọ̀rọ̀ tí wọ́n mi sọ lókè yẹn ṣé ó jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ kán sọ sí mi? Wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ. Tó ìpọ́jà gbàlagbà náà, tó bá yẹ tó ìjẹ́ gbàlagbà máa fún ọ lésì tiwọn.
Ó ti ẹ̀dá bó ṣe fún wọn lésì yẹn. Èmi mọ̀ pé o kì í ṣọmọ Yorùbá, but at the same time Yorùbá máa ń sọ wípé tá a bá torí iṣu jẹpo, àtorí epo jẹ́ṣu. Tí Fọlámi òun náà ló máa rò. Téèyàn bá dẹ̀ gbàgbé ọ̀rọ̀ àná, èèyàn ní rẹ ní bá ṣe bó ṣe bínú yẹn, tèmi náà bínú bẹ́ẹ̀. Ṣé mọ́mí ò tí sọ̀rọ̀ sí mi
Ṣé o bínú? Mi ṣáà bínú, mi ṣáà fẹ́ gbé.
Ẹ bọ́ kó dénú ẹ̀.
Kò dénú mi, a ṣe fẹ́ dénú mi.
Má bínú.
Mi bínú, àmì bínú, ṣe ká máa lọ, mi bínú.
Má bínú, má bínú, má bínú. Tí Fọlámi ní kọ́ rò.
Tí bó ṣá, ó mi bínú, mo kàn tó ń sọ sí mi, ó dùn mí.
Má bínú, má bínú.
Tàwa ní ká dúró sí ti Fọlá. Èèyàn ní kúrò ń bíbà yìí lè.
Ó ga jù.
Mọ́mí, mọ́mí.
Àwọn ọmọ rèé.
Ẹ kú oríire ni.
Àwọn ọmọ rèé.
My mommy. Gbọ́dọ̀ wá wá change.
Èmi, wọ́n ṣe máa change. Ah, aṣọ tago 8 ni mo wọ̀ yìí. Mo yìí máa wọ tago 10.
Mọ́mí.
Kí gbogbo ètò táwọn ìkó tó wá bẹ̀rẹ̀. Ẹ mọ̀ wípé a lo tànà má lo tèmi lè ní. Ọjọ́ gbogbo bí ọdún nìyá tẹ ní. Mo kó wọn jọ ni. Èmi ò níṣẹ́ méjì tí mò ń fowó ṣe. Ẹ́ àfowó raṣọ ni. Mi ì fẹ́ rìn, màá tún fi ra góòlù torí mi ò fẹ́ rìnrìn ìdọ̀tí, mi ò fẹ́ rìnrìn ìyà. Ẹyọ èèyàn bá lówó tí ò bá lè ná, olú ẹ ti kú wọn ì tí ì gbé sí i.
Tá bá wá fẹ́ ṣe wedding gangan gangan.
Óò má sọ̀rọ̀ jù, ọjọ́ yẹn á ti gúdù jù, á ti lélẹ̀ jù. Béèyàn bá ń bínú, èmi ò mọ̀ péèyàn ń bínú.
Ewúrẹ́ bínú ó fẹsẹ̀ alẹ́.
Kí ló fẹ́ fọlọ́wọ́ mi ṣe? Èmi lówó tí máa fi ra gbogbo ẹ̀ ní. Mo ṣiṣẹ́ débi èrè tí mo lówó ni. Màá kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ o ṣáà mọ̀. Ẹ ní àgbà tó ẹ̀ lẹ̀.
Ẹ wo mọ́mì, ẹ wo èmi fẹ́ máa lọ bẹ̀ kan.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ń bó ló dà báyìí?
Ẹ ṣe mọ́mì, ọ̀rẹ́ mi kan ń ṣe wedding, ibẹ̀ lèmi fẹ́ lọ. So máa padà wá.
Ọ̀rẹ́ ẹ̀kọ́ lẹni tó ń ṣe wedding bí.
Mo jẹ́ kọ́kọ́ lọ́yọ̀ náà, máa padà wá báyìí.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá lélẹ́yìí. Ẹ ó dáa, mo yànda pé kò lọ, o gbọ́dọ̀ má padà wá o. Ṣé wọ́n pe léré lọ́hùn náà?
Ẹ mọ́ mi, gbogbo eléré ló pé o.
Gbogbo gbẹdẹgbẹ gbẹngbẹgbẹ gbẹngbẹgbẹ náà pé ṣé o mọ̀ pé olórin làwa pè ń bí báyìí? Ibí yìí máa dùn jù òun lọ mú mọ̀ bẹ́ẹ̀.
Mọ́mí, ọ̀rọ̀ yìí náà mọ́mí.
Ẹ mọ̀ pé tí bí yìí máa dùn gbọ́ngbọ́n máa kọ́ sí i, á tún máa kọ́.
Mọ́mí, ẹ̀wọ̀n jẹ́ báyìí àpéjọ lórí pójú yín tó láìsí ìmúra.
Ó yá.
Ó yá, fi ẹlẹ̀.
Ó yá nà.
Ìyàwó ti jẹ́ má yọ mí sílẹ̀. Èmi náà bá mọ́mí ìyá picture.
Ó ti yá o. Ohun.
Mọ́mí!
Èmi nìyẹn jàre.
All right then.
Má pẹ́ o, ó gbọ́dọ̀ pẹ́ o.
Èmi ò ní pẹ́ padà, mọ́mí.
Ìwọ náà tún lọ ní.
Mi lọ, mo kàn fẹ́ sáré ra nǹkan.
Ó dà, ó dà, má pẹ́, má pẹ́ o, má pẹ́ o. Èmi kẹ̀.
Ọ̀làjú ní ká pè yí ni o, àbí ayò ọlọ́gbọ́n.
Irú rádaràda wo nìyẹn ná? Ẹ́ nígbà tí wọ́n sọ wípé díríǹkì tẹ́ ń bọ̀ wá fún patí, ẹ lé mọ́tò takú. Ẹ ṣé mi ní kí wọ́n forí mi rù ú ni? Ẹ wá dúró pa síbẹ̀, ẹ kú síbẹ̀ ńgbà náà. Ẹ̀yin aṣunú yìí, abọ́lọ́wọ́ kú mọ̀kùmọ̀kù, ẹ̀yin tí wọ́n kì í ṣe nǹkan àyọ̀nú lé yín. Ó dáa. Òkè mẹ̀sí á dáa fún ẹ̀jà rẹ, ojú òní tiẹ̀, bẹ́ẹ̀ ni èmi ni mo pè ẹ́. Jọ̀ọ́, àwọn tó ń kó díríǹkì mi bọ̀ ni wọ́n sọ pé mọ́tò takú sójú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ṣé mo máa forí lọ rú ni? Ẹ mo wá rí pé ibi tí wọ́n máa gbà wúlò nìyẹn, torí mo rí pé o máa ń gbé pickup kan jáde bí báyìí, wàá lè lọ bá mi fi kó níbi tí wọ́n takú sí. Màá pè wọ́n, wọ́n á sọbẹ̀ fún mi ńsìn. Máa fún ẹ lówó ni o, èmi ò ń ṣe nǹkan ọ̀fẹ́ o. Olówó tèmi kì í ṣe nǹkan ọ̀fẹ́, àsanwó ẹ̀ fún ẹ ni.
Ṣe rí ẹ o, ẹni bínú sí mi ni. Ṣe rí pick up kí ẹ̀rí kí bẹ́ẹ̀ gbé kọjá ni. Èmi kan yálò lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti fi ṣe Johnny Money. Johnny Money mo fi ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ee ṣé mi ni mo ní.
O ò ní mọ́tò.
Ọbọ̀yọ́ lọ́wọ́ á pèsè rẹ̀ fún mi láìpẹ́.
Ìwọ kọ́ ló ní mọ́tò tó ń gbé lójoojúmọ́ kọjá.
Ee ṣé mi ni mi ya ni.
Àti ẹ ti ta pa. Nígbà tó bá ti ní mọ́tò, o sínú àwọn tó ń pè pé olóríire dà kó náwó. O ò ní mọ́tò. Jọ, ó dẹ̀ ń gbénu ẹ́sẹ̀tì wa yìí. Torí gbogbo olówó ló ń gbénu ẹ́sẹ̀tì yìí, ó lọ ṣe òsín mẹ́. Kí ni ìwọ wá ń wá ń bẹ̀?
Ọ̀nìyàn kan ló fi ṣe mí lóore níbẹ̀ ni pé kí n máa gbé ní single room kan kí wọ́n ti fẹ́ kọ́ tán ni.
Wọ́n tún fẹ́ kọ́ tán.
Wọ́n ti kọ́ bẹ́ẹ̀ tán bọ̀ tó kù díẹ̀. A tó parí ẹ̀bẹ̀ lágbára Ọlọ́run.
Lọ fún ẹ ní yàrá kan kó máa gbé ń bẹ̀.
Ibẹ̀ ni mo mi manage for now.
Ìyá máa ń jẹ o. Ojú gbà mí tì fún ẹ o.
Máa tún yàn kó bá dọjọ́ mìíràn.
Wàá tún yàn, àfi kó tún yàn dáadáa. Tó bá fẹ́ wá ń gbà mí, tún yàn dáadáa. O ò ní mọ́tò, ò ń gbé yàrá kan nínú ẹ́stéètì, ojú òde tiẹ̀, ò ń yá mọ́tò. Ah, má lọ.
Ó yé mi.
Ah, má lọ.
Máa bọ́ ọ̀rọ̀ lọ.
Má lọ, má lọ, má lọ. A ní ó má lọ, má lọ, má lọ. Ó wúlò fún tí mo fẹ́. Ó wúlò fún èbó tún ṣọ́ọ̀tì fúnjọba. Má lọ. Ah, ah. Kò ní mọ́tò dẹ̀ wá ní ayé yìí. Ah, ó ga o.
Ṣóṣe lẹ́dùnmarè ọba ni, ṣóṣe lẹ́dùnmarè ọba ni. Ṣebí bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ibi ojú bí rárá o, rárá o. Àlejò lówó, àlejò ní àlejò. Tó bá yà sọ́dọ̀ rẹ̀ ṣe dáadáa, ṣe dáadáa o. Ayé ò lé o, ayé ò lé o, ayé ò lé rárá. Torí olówó la ṣe dá mẹ́kúnnù o, la ṣe dá mẹ́kúnnù o. Torí mẹ́kúnnù la ṣe dólówó, ó lè wúlò fúnra wọn.
Ẹ̀hẹ́n, ètò tó kàn báyìí.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ó ti tó látàrí. A ti mọ́ra wa, ọkọ àti ìyàwó ti mọ́ra wọn, àwa náà ti mọ́ra wa. Kí wá ló tún kù tá a tún fẹ́ ṣe? Ẹgbẹ́ bíbà yìí inú ilé lélẹ́yìí, àríyá reception ni àríyá wà. Àpàṣọ ti torí iṣẹ́, ó ti ṣe ọmọ ti fẹ́ bọ́ sórí iṣẹ́, ó ti ń ṣe họ́ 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 họ́, mo ti ń gbọ́ bíbà yìí ká máa jókòó kalẹ̀ ń bí, ìyẹn ò lè ṣeé ṣe. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ̀yin awo, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ jókòó dè wá ní. Tá a bá lọ ṣe ètò ní reception tán, a máa wá bọ̀, a wá ṣètò gbogbo èyí tó kù nínú ilé.
Ò bá má jẹ́ àṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ àwọn awo yìí ṣe kókó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yà yíyọ táwo sẹ́yìn.
Ẹ my dear, my dear, àlè ṣe yẹn. Àwọn lè wọ ọbẹ̀ yẹn jókòó, kí náà ṣe fẹ́ ṣe? Ńgbà ibẹ̀ yẹn ń tì, ẹni tó bá débẹ̀ ó mọ̀ pé ibẹ̀ ó wà colourful. Ńgbà táwọn awo bá débẹ̀ ń sìn yìí, á di colour riot. Ẹ jẹ́ ká wọ́n jókòó lé jíjẹ múmu gbogbo ẹ̀ wọ́n máa bá yín nulẹ̀, ẹ níṣòro rárá. Ẹ̀yin náà mọ̀ pé ní problem. Ah, encouragement nìkan ló kù tẹ́ ní, kò sí wàhálà gbogbo ètò. Inú hall yẹn ti wà colourful ju kí àwọn awo tó máa
Mummy, ẹ má bínú, ẹ jọ̀ọ́, excuse me.
Mo ní important thing tí mo fẹ́ kẹrin ta. Ẹ jọ̀ọ́, mo ní láti call attention yín, ó wà very important.
Ó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, báyọ̀, kò sí wàhálà, kí ló ṣẹlẹ̀?
Bọ́bá jẹ́ ń táwa náà lè tẹ̀lé yín ni ẹ sọ o.
Ẹ sà, wọ́n ní kẹ́ máa wọrí yìí colour riot.
Ọ̀rẹ́ mi, jẹ́ ìyá ọkọ àti ìyàwó.
Àfi kẹ́ má bínú.
Bínú báwo?
Say cheese.
Bínú lónìí.
Another one.
Ẹ náà kún ẹ ṣe èmi náà mọ̀ wọn báyìí.
Bátìrì fóònù mi dẹ̀ ti wá kú.
Ṣọ́tán. Nísìn. Ayọ̀ nǹkan ayọ̀ ní.
A ṣẹ̀ṣẹ̀ mú kan mọ́ra tán, òtúnṣe mi.
Nǹkan ayọ̀ ló ní.
Nǹkan ayọ̀ wo ni gbogbo èrè jókòó jáde. Gbọ̀ngàn ẹ̀ pọ̀. Onítọ̀hún dà?
Ó wà ní mọ́tò.
Wèrè ni.
Mọ́mì, ẹ lè believe ẹ̀. Bó ṣe dandan, kí ló ṣe ń jẹ̀gbín? Kò tí ì jẹ̀gbín tó ti ń jẹ panla.
Ẹ jọ, wèrè ni. Ṣé mo pè ń patí ni? Láì tí ì kó ẹrù dé inú họ́ọ̀lù.
Àní patí ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀.
Wọ́n ṣépè fún ni.
Ó ti jẹun tán.
Wọ́n bí agídí ni. Tó bá jẹ́ ni tí mo pè ní tó ní làákàyè tó jẹ́ èèyàn gidi, á mọ̀ kó máa dénú họ́ọ̀lù kó tó jẹun. Wèrè ẹ̀dà.
Ó wà ní mọ́tò.
Òun dà.
Awesome MMZ on the beat.
Ọ̀rẹ́, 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 jọ̀ọ́, ìwọ nìkan mo trust náà, jọ̀ọ́, kí ni tí ń sú mi?
Farabalẹ̀, ò ní jẹ́ kó sú ẹ níbi tá a bá dé yìí. Ah, solution la máa wà. Má jẹ́ kó sú ẹ rárá. Wọ́n ti lọ gba list àwọn tí ìyá ìyàwó ẹ̀ bú wa. By the time tí wọ́n máa fi bẹ èèyàn méjì mẹ́ta, ààrẹ tó máa dáríjì wọn. Because èmi ò rí irú eléyìí, mi ò gbọ́rú ẹ̀ rí. Gbogbo èèyàn pátápátá nínú èèyàn 10, èèyàn mẹ́sàn-án máa sọ pé bàbàbàbàbà lẹ́nu wọn.
Ọmọ ìyá yìí náà, ọmọ ìyá yìí, rọra máa sọ̀rọ̀ ọmọ ìyá yìí.
Jọ́ torí Ọlọ́run ṣàánú mi, má kó bá mi o. Má kó bá mi. Nǹkan tèmi mọ̀ ní wípé a máa wá wọn lọ, a dẹ̀ máa bẹ̀ wọ́n. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́. Eléyìí á lọ.
Jọ̀ọ́, ẹ Túndé, ìwọ nìkan mo trust nínú gbogbo. Ẹ ṣé kí n tẹ̀lé yín? Jẹ́ n tẹ̀lé yín jọ̀ọ́.
Má tẹ̀lé mi. Dúró tí ìyàwó ẹ̀ náà kó máa console ẹ̀. Future lèmi bẹ́ẹ̀ wo. Future ni mo wò. By the time tó bá fẹ́ ọmọ yìí tán, ah, ìyá ìyàwó yìí tó bá ṣe mistake kan báyìí, èmi náà pariwo sọ, wọ́n á fọn koríko gbá ìyá alájà ẹ̀ fún ẹ. Ah, mi ò mọ̀
Ṣé mi lè?
Ó ṣì rìn gbá, ó ṣì rìn. Èmi ò mọ̀ kí ìyá ìyàwó wà kẹ́nu ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èèyàn wà bí, èèyàn wà bí náà.
Ah, kò sí nǹkan tó lè fẹ̀mí ṣe lọ ní mo ti wá o, kò fi rẹ̀ lọ́kàn balẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún mi. Ẹlẹ́nu orí sọ mi irú ẹ̀ yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ̀wọ̀ èrè ẹ̀ bàjẹ́ wọ́.
Ẹ bá yín sọ̀rọ̀ kan ni.
Ìtọ̀. Yóò Jésù Jésù Kristi. Michael Michael mímọ́.
Ìfẹ́ Ìfẹ́ Dayọ̀ Ìfẹ́.
Tí wọ́n bá bẹ́ẹ̀ ní káyé wọn ta lórí ìdọ̀bálẹ̀, ẹ pè mí nìkan mi.
Wá, sọmọ eléegun ni ẹni. No. Sọmọ olóró ni ẹni. Ọmọ ní kẹlẹ̀dẹ̀ ni. Ọmọ ní kùkùrù ni.
Ó ní tí bàbá tètè rí tó dá lórí, òun lè sùn lọ fún months.
Ìwọ ńkọ́?
Èmi náà wà ọ̀n sà.
Kí n sọ fún ìyàwó mi pé kó làdí àbí kó la tán kó tọ̀ sí àbúrò mi lórí.
Ìgboyà tó níyẹn gangan òun ló jẹ́ kí èmi kí n nífẹ̀ẹ́.
This is not normal. Spiritual problem ló wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, kéèyàn máa ṣubú kó máa tọ̀ sí lórí kó máa ṣe ogbẹ̀ iṣẹ́ rò pé nǹkan tó normal ni.
Ìtọ̀ tó ń sá fún ó dín díẹ̀ ló máa wá gbé mu báyìí.
Kí ni mo jẹ́ ṣáájú?
Kí ló ṣe ẹ? Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ kí ló dé tó máa ń ṣe báyìí? Abímbọ́lá, ṣé mo sọ fún ẹ pé tó bá ti dé kó wọ ọbẹ̀ ẹ lọ, kó lọ ṣáwà, kó ti ná everything sínú èsì kémi kò dé kí n ṣe kí n enter.
Mo mọ̀ bẹ́ẹ̀ ṣe jáde ni mo ní màá lọ ṣáwà kẹ́ tó dé. Bí mo ṣe dé bedroom, bálejò mi ṣe dé nìyẹn.
Àlejò?
Ẹ.
Ó lọ́rọ̀ ọ̀gbọ́n ni. Ṣé mo sọ pé ó lè gbàlejò nírú bí? Ó ṣe máa lálejò ẹ wá síbi, níbo ló wà?
Àlejò ìyẹn kọ́ ni mò ń sọ. Ẹ calm down now. Period mi ni mò ń sọ. Àlejò báwo? Ṣé kò yé yín ni?
Nǹkan oṣù ẹ.
Ẹ mi ò mọ̀ kó máa dé.
Ṣó ṣe ń ṣe nǹkan oṣù ni?
Ṣé ẹ mú mi ṣeré? Ọmọ ọdún mélòó ni mí? Ẹ jọ̀ọ́.
Ẹ nígbà tó mọ̀ bó máa ṣe nǹkan oṣù, ṣé ó yẹ kó wá síbí báyìí? Kí ló tó máa ń ṣe báyìí ná?
Tí mo bá mọ̀, ṣé mo máa wá bí báyìí? Ṣé mo máa disturb ara mi wá bí ni? Mi ò mọ̀ náà.
O mọ̀, o mọ̀. Jọ, kí ló wáyé kémi ṣe ń sìn? O mọ̀. Mo gbà fún ẹ. Mo ń bọ̀, mi ì tí ì ráyè tí mo ń bọ̀ náà. Yẹ kó lọ àtẹ́ǹsì máa báyìí.
Mo dúró dè yín.
Ó ń ṣe nǹkan oṣù.
Mo gbé bó ni mo wá bára mi báyìí? Tani mo ṣe ẹ́? Mi ò ṣe yan. Mo wo kínníkínní ọkọ mi, mi ò ṣe èèyàn débi tó fẹ́ wá fi mí pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ mi. Mi ò báyọ̀ ṣe business, mo lówó tèmi lọ́wọ́ fúnra ara mi ni, olówó ni mí. Kí ló dé tó wá fi mí pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ mi báyìí? Ah, ìrẹ́nì kankan, ìrẹ́yàn.
Ṣé bí a ti sọ fún yín, a sọ fún yín pé kẹ́ jókòó, kẹ́ fọkàn ara yín balẹ̀, kò sí nǹkan kan tá a lè ṣe fún yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ̀, àwọn ò kì í ṣèkà o, a lè ṣèkà kankan fún yín. Ṣe rí bí inú bíbá ẹ̀ ṣe rí tó yẹ tóbi tó yẹ, security wa káàkiri, kò síbi tẹ́ lè lọ. Ẹ kò fọkàn ara yín balẹ̀, kẹ́ jókòó. Nǹkan kan tá kò fẹ́ yẹ kẹ́ ṣe fún wa ní pé ẹ wà ń bíbá ẹ̀ títí di 7:30 alẹ́. Àwa táwa gbé yín lé yín náà la máa dá yín padà.
Ẹ ti bá yọ̀ mí jẹ́ 7:30. Ẹ jọ̀ọ́, ẹ tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀, mi gbọ́dọ̀ di 7:30, mi gbọ́dọ̀ di 7:30. Ẹ jọ̀ọ́, ẹ má bà yọ̀ mí jẹ́. Kí ni mo ṣe fún yín? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? Wọ́n ti máa pe aago mi, wọ́n ti máa pe fóònù mi. Ẹ jọ̀ọ́, ẹ ti gba fóònù lọ́wọ́ mi, mi ìrírí èèyàn kankan bá sọ̀rọ̀.
Ẹ wò ó, lóòótọ́ wọ́n ti ń pe gbogbo àwọn fóònù yín.
Wọ́n ti bá wa pè.
Ó ring ring ló ń pè látàárọ̀. Ẹ lè gbé, ẹ lè ṣe kankan. Lẹ́yìn tá a bá ti ní ṣe fẹ́ jẹun, kẹ́ jẹun, ṣe fẹ́ mú nǹkan, ẹ mú. Ibi báyìí lẹ́yìn máa ti ṣe pàtó tí 7:30 lẹ́ máa tó kúrò níbí.
7:30, ayọ̀ mi ti bàjẹ́, ẹ ti bà tèmi jẹ́. 7:30 ò gbọ́dọ̀ lù bá mi, ẹ ti bà ayọ̀ mi jẹ́. Ààbò dáná, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ báyìí o tó fi rú eléyìí kọ́ mi? 7:30 méje gbọ́dọ̀ lù bá mi ta. Wọ́n ti bà ayọ̀ mi jẹ́, wọ́n ti bà ayọ̀ mi jẹ́. Mo gbé.
Ó ga gan o, àwọn fọ́nbù gan o, àwọn fọ́nbù o. Ṣó yẹ kí wọn náà máa ṣe gbórúkọ tó ń ṣe ẹ bọ̀? Àkọ́kọ́, nítorí pé ó ń ṣọmọ tí mo lè jójú ni. Dẹ́nẹ́lẹ́kejì, ó mọ fún ara ẹ pé mi kì í fojú rí blood náà. Ṣó yẹ kí wọ́n máa gbẹ́jẹ̀ wá síbi?
Ẹ má bínú, mo ti bẹ̀yìn, mi ò mọ̀ pé ó máa wá, ẹ má bínú, ṣẹ gbọ́?
Kò sí wàhálà.
Next time.
Ẹ ó ń ṣọmọ tí mo lè ṣí fún sórí bí mo ṣe ń lọ tí mo jáde lẹ́ǹkan, mo kàn ń kakú, mo kàn ń rú gbogbo ẹ̀ pé kò ní make sense kí mi àti ẹ máa já nítorí irú nǹkan bẹ́ẹ̀. Ṣó ti yẹ ẹ? Nǹkan tí mi dẹ̀ kí n ṣe náà ló kọ̀ fẹ́ kí n ṣe.
Kí ni ẹ?
Mo ti rò ẹ ọwọ́ obìnrin lọ kó ló bá mi fọ gbogbo ẹ̀. Ṣó ti yẹ? Tó bá dẹ̀ padà, kí n ṣe kí ni, kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Ẹ wo, mi ò lè ṣe, mi ò lè ṣe yẹn rárá. Next time tí mo bá ti parí nǹkan àlejò mi, fine. Mi ò mọ̀ pé ó máa wá ni mi ò bá ti, ah, mi ò mọ̀.
Irọ́, ò gbọ́ nǹkan tí mo ń sọ. Tí mo ń sọ ni pé tó bá ti wọ ọbẹ̀ yẹn lọ, tó lọ́ bá mi fọ, èmi náà lè lo condom fi ṣe nǹkan tí fẹ́ ṣe.
A ní mi ò lè ṣe irú ẹ̀sẹ̀, mi ò lè ṣe láíláí, kò possible, mi ò lè ṣe.
O ò lè ṣe irú ẹ̀.
Mi ò lè ṣe, mi ò lè ṣe.
Ẹ kò sí wàhálà, ẹ wá máa lọ.
Lọ, owó tẹ máa fún mi ńkọ́?
Owó?
Owó tó yẹ kẹ́ ẹ fún mi náà. Ah,
Owó tó yẹ kí mi fún ẹ? Nǹkan tó yẹ kí wọ́n ṣe, ṣé wọ́n ṣe?
Ah, ah, ẹ ṣáà ti pè mí, mo ti wá bíbá, ṣé wọn pàlejò mi ń bọ̀ ni? Ẹ fún mi lówó kí n máa lọ.
Ṣé lórí burúkú ni ẹ̀yìn?
Ṣé ẹ mú mi ṣeré ni?
Ṣé orí ẹ yìí, ṣé ta ló kóhùn sí ẹlẹ́nu tí wọ́n lọ? Èmi ló sọ fún pé ṣọ́ mú ẹ ṣeré. Orí ẹ yìí ni ó fẹ́ kán gbá ẹ lójú ni. Wá, kí ni gbogbo wèrè tó ń ṣe? Ṣé torí mo kàn ń bú ẹran, mo kàn lọ ń ṣe bíi bọ̀tí kan lójú ẹ, ṣé mo gbádùn ni?
So mo máa wá bí lọ́fẹ̀ẹ́ ni?
Ayé ò ní dàbó ló ṣì lè ṣáṣẹ́ wọn máa ń ṣe nǹkan oṣù ni. Ìwọ̀n sọ fún mi pé òun ṣe nǹkan oṣù.
Mi ò ṣe ní ṣe.
Òun mẹ́mi ṣeré.
Kílẹ̀ ṣe.
Kó sí bọ́ sánú bíjọ.
Ẹ fẹ́ mi lówó kí n tó kúrò bíbá, ẹ fún mi lówó.
Kémi fún ẹ lówó? Dídé bíjọ.
Ẹ rọra, kí ló dé?
Àbórí eléyìí dáàbò.
Ẹ má pè mí mọ́ o.
Kò ní dáa fún ẹ. Ìyá tí máa ń pè gan káyì mi máa àbóló ṣì lélẹ̀. Àbíwò èrè lè ṣá. Mo dẹ̀ máa sọ̀rọ̀ kàn ṣe bí olórí burúkú. Mọ̀ mi mọ̀ tí mi ah mi gan máa ń fọ́n bùṣà. Ṣé yẹ kí n gbé olórí burúkú ìgan pé kó máa bọ̀? Mo ń ṣe nǹkan oṣù. Wọ́n tẹ́ pé ò lè rí nǹkan oṣù gan mọ́.
Ẹ̀rọ ẹ̀pẹ̀lẹ́ ṣe wà dáadáa.
Láti ọ̀dọ̀ mọ́mí Fọlámi láti wá.
Tí ọmọ wọn ń ṣe introduction lẹ́nu.
Oh, okay. But mo ti fún wọn ní gbogbo tán ní pé kí n fún wọn náà. Kí ló tún kù? What else?
Lóòótọ́ ni wọ́n lẹ̀ ti dá gbogbo náà tó yẹ kẹ́ dá. But àwa wá ń wò pé kí ló dé tẹ̀yìn ò dúró nígbà tẹ́ dáná tán ẹ̀kọ́ lọ ni.
Ẹ wo, kò sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn at all. I don't want to go into that at all.
Àǹtí, a mọ̀ pé inú lóyìn bí i. Yorùbá dẹ̀ ní tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rí èèyàn bá ṣeré.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú. Lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ la mọ̀. Ṣe àdẹ̀mọ́rú èèyàn tí mọ́mì jẹ́.
Wàláì, kò lè yé yín. Wọ́n ti sọ̀rọ̀ jù. In fact, ọjọ́ tó bí wọn, aṣọ léèsì lọ fi jó wọn lẹ́nu. Kí ló tó fi máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kórìí wọn ò pé?
Ẹ wá jẹ́ ká sọ problem tó wà ń bẹ̀ fún yín. Ṣé ibà ṣe ń bá yín sọ̀rọ̀ yìí? Èyí lọ́jọ́ introduction. Ààrí mọ́mì.
Wàláì, ẹ̀ ní rí wọn. Títí Jésù ó fi dé, ẹ̀ ní rí wọn, bẹ́ẹ̀ ṣe máa dààmú kú nìyẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ bẹ́ẹ̀. Èyí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wọn.
I swear to God Almighty, wọn ò lè rí wọn. Tí Jésù ó fi dé, wọn ò lè rí wọn. Ẹ fẹ́ dààmú fẹ́ kú.
Màmá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá. Ṣé kò báyìí? As it is nsìn, ó dàbí pé màá jáwọ́ náà rẹ̀ ni. Máa jáwọ́ o, ibi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ láti dé tí gbogbo wọn ṣépè fún ìyá yìí, kí ni problem?
Ẹ ìgbà tó ń sọ pé ó fẹ́ jáwọ́ sí, kí wàá ní ká ṣe? Kí ni ká ṣe?
Kí ni ká ṣe báwo? Ìsídà ká rọra padà kí gbogbo wa lọ jókòó ká máa wò kọ́lọ̀ jẹ́ kí ìyá dé, àbí kí n máa gbalé mi lọ. Oh yes now.
Ìgbà tá a bá wá délé ń sìn, kí la máa sọ fún wọn lé?
Ó kàn ń sọ̀rọ̀ báyìí ní gbogbo ibi tá à ń lọ táwọn fúnra wa bá forí pépè nǹkan. Èmi ò lè forí pépè tí wọ́n bá yìí ní interest láti máa wá ẹni tí wọ́n ṣẹ̀ káàkiri kó máa bẹ̀ wọ́n, go ahead, máa gbé Uber lọ lé, ìwọlé máa gbé mọ́tò lọ.
Wá náà, wàhálà mọ́mì gan ti pọ̀ jù, wọ́n ti sọ̀rọ̀ jù, ní sùúrù.
Ẹ ká sọ̀rọ̀.
Ẹ ká sọ̀rọ̀. Ẹ ká sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, àǹtí, bọ́dá Òkè Mẹ́sì là ń béèrè.
Bọ̀dá Òkè Mẹ́sì, tẹ́ bá ti lọ báyìí, àwọn náà ló ń bọ̀ yẹn.
Ẹ ká sọ̀rọ̀.
Ẹ ká sọ̀rọ̀.
Ó bá kò yóò. Àbárí àgbè.
Yes, sir.
Ojú mo rí yìí ó mọ̀ jójú àjòjì.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lókè Mẹ́sì?
Original. Original Òkè Mẹ́sì ni ìyá rẹ̀.
Àwa on behalf of Mọ́mí Fọlá.
Mọ́mí Fọlá.
Mọ́mí
Ṣé kí ọ̀hún sọ́sẹ́ ó dẹ̀ pé ẹ kó bá jẹ́ ti ọ̀rọ̀ sọ́sẹ́ èyí ṣàyè rẹ̀ ní táìpù mo bí sí.
Kò ń ṣọ̀rọ̀ ṣẹ́, actually àwọn wọ́n ń ṣe ìnáwó lénìí.
Mọ́mí Fọlá tí ọmọ wọn ń ṣe introduction lénìí.
Yes, lénìí.
Mi ṣe introduction, ọ̀rọ̀ ní ìyé mi dá torí mi mọ̀ ní kó mi ṣe introduction lónìí.
Mọ́mí Fọlá wọ́n ń ṣe party lénìí. Ó yẹ kí ẹ rántí pé wọ́n ń ṣe party lénìí.
Ẹ wo, kí n bá mi pretend kò yìí, mo mi gbìyànjú àti mọ́ bínú ni o. Ẹ má jẹ́ kí sọ̀pọ̀ gbá yìí gbogbo rẹ̀ lọ o. Ó tọrọ ni.
Ẹ wò ó, ó yé wa, ṣé ti yé yín? Nítorí ẹ̀ náà la ṣe wá. Àwa bẹ̀ yín on our behalf ni. Ẹ wò ó, nǹkan ti fẹ́ máa ṣe wọ́n gidi gan. Òun la ṣe wá bẹ̀ yín pé kẹ́ torí Ọlọ́run. Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ yín yìí, nǹkan tó ti dálẹ̀ ó lágbára gan. A fẹ́ kẹ́ torí Ọlọ́run dáríjì.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé kò bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ ráńpẹ́, ẹ̀ ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ọlọ́run ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ọ̀nà tó bá wù kó gbà ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa dáríjì wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tẹ́ bá kúnlẹ̀ sọ̀pọ̀nà àgbáyé gbogbo rí a. Ṣé nǹkan mi ṣàlàyé níbẹ̀ nǹkan tí mi ń ṣe yán?
Ẹ má bínú, mo mọ̀ pé inú ló ṣì ń bí yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì.
Kí ló bá jẹ́ inú bí mi ní ìbásùn wọn? Inú mi mi ń ru. Ẹ mọ̀ sí ya. Kó bá jẹ́ pé mọ bí epo tíntìní lásán ni mo sì fi sórí ọ̀sán yìí lẹ́yìn nǹkan tí mi ń ṣe yán. Bọ̀dá mi kẹ́ ẹ bá mọ̀jà sọ̀pọ̀nà bẹ́ẹ̀ ṣe dúró, bẹ́ẹ̀ ṣe dúró kí bẹ́ẹ̀ kí sọ̀pọ̀nà bò yín bẹ́ẹ̀ á dẹ̀ máa sọ lára rẹ̀ níbi ìgbìyànjú bá gbé kaná. Ẹ ìdúró síbẹ̀. Ṣé ọ̀sìn ní sọ̀pọ̀nà lágbájé ni ọ́? Ọ̀sán yọ ṣẹ́wó yẹ jẹ́ dáná ní ọ lórí tán. Aṣọ́rí burúkú ni ó wèrè. Èmi ni mẹ́ẹ̀ta. Ẹ mọ́ wọlé.
Olúbọ̀bọ̀ tí rí bọ̀ bàbá inú. Kẹ́nu mi ò kó má ṣe kú pa mí. Àmì ò ẹnu tèmi kó má ṣe kú pa mí ò àlọ́ba.
Ẹ kú ìjókòó mà. Ẹ jọ̀ọ́, ta lẹ̀yin? Mi mọ̀ yín o. Mi rí yín rí, ẹ jọ̀ọ́, ta lẹ̀yin? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ kì í ṣe pé mo fẹ́ kú síbí ìbáyìí.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín ná. Ẹ kú ìjókòó. Ṣé inú yín dùn? Wọ́n gbé yín lẹ́mìí gbóná. Lóòótọ́ lẹ lè máa mọ̀ mí gẹ́gẹ́ bí ẹ ṣe wí. Àmọ́ tí mi ò bá yọjú sí yín kò ní dáa. Torí tẹ bá dé tàrí mi, kẹ má máa rí mi bí ẹni tí ìwà ò dáa, bí ìkà ènìyàn. Ní àkọ́kọ́, so far tí ẹ ti wà ń bí, ṣé wọ́n fún yín lóúnjẹ?
Àwọn nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn, jọ̀ọ́ ẹ sọ fún mi. Torí àwọn people tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, mo fún wọn ní owó iṣẹ́ wọn. Mo ní kó máa fún yín lóúnjẹ déédéé. Tó bá ní anything tó wù yín láti mú lásìkò kan fún yín. Tẹ́ bá ní ẹ fẹ́ jẹ fried rice, anything, kan lọ sí eatery, kan máa sè oúnjẹ nílé, kan bá yín get ẹ̀. Àbí tá bá rí ẹnikẹ́ni nínú àwọn ọmọ yẹn tó sọ̀rọ̀ sí yín ní ọ̀nà tí ẹ fẹ́, tó dàbí kó fẹ́ yájú sí yín, ẹ̀yin ẹ sọ fún mi.
Bí wọ́n ti gbé mi dé bíbá yìí, wọ́n ti rí mi fín. Ẹ wò, ọmọ onílé ọlọ́nà ni mí, mo nílé tó pọ̀. Ilé ńlá ni mò ń gbé, ẹ̀wò fi tọ́wájú mi sí. Ẹ wọ́n gbé mi kúrò nínú ilé mi, mo lówó. Tó bá jówó náà bá fẹ́ kó sọ kí n fún wọn. Wọn ò dẹ̀ sọ pé àwọn fún wọn, wọ́n dẹ̀ wá gbé mi sí bíbá yìí. Ẹ rí pé wọ́n ń ba ayé mi jẹ́ ni. Àrífín náà ni, sẹ́yìn ò rí pàrífín ni fún wọn.
Àwọn ọmọ ní àrífín, àmọ́ ẹ má bínú nípa ti ibẹ̀ yẹn. Àmọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ ń sìn ni pé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé lórí ètò ń lọ. Ní àkótán, àsìkò tí wọ́n sọ fún yín pé ẹ máa lọlé náà lẹ máa lọ.
7:30.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ayé mi máa bàjẹ́, nǹkan máa bàjẹ́ pátápátá. 7:30. Bí ìgbọ́dọ̀ kò lè yé yín ni, èmi ni mo mọ tí mo sọ, èmi ló yé, èmi ló yé, kò lè yé yín. Ah, 7:30, ayé mi o.
Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé ètò ń lọ lórí ètò tí ó dẹ̀ sí nǹkan tó lè yẹ, torí gbogbo wọn ló ti ní nǹkan tí wọ́n máa ṣe ní àsìkò tí wọ́n gbúdọ̀ ní láti ṣe. Ẹ ti gbọ́. Àmọ́ kí n tó lọ, màá yọjú sí yín. Ẹ mi ò kò ní fi yín sílẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Màá ránṣẹ́ sí yín. Kí n tó lọ, màá pè yín.
Nǹkan máa bàjẹ́, bàbá yẹn tún lọ ni, ẹ̀yin náà lọ ni, ẹ̀ ń lọ ni, nǹkan máa bàjẹ́, ayé mi máa dàrú. Nígbà gbogbo pa mi ó sọ ju iná ìṣe fún mi yìí lọ. Kí ni mo ṣe fáwọn ọmọkùnrin yìí? Kí ni mo ṣe fún gbogbo yín? Mo dárò 7:30, méje gbọ́dọ̀ ló bá mi bì. Mo ti dárò o, mo ti kú o. Ọmọ mi, ìwọ nìkan ni mo rí fojú jọ. Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Òun ni mo ṣe pè é torí mo mọ̀ pọ́rọ̀ mi ayé ẹ lọ́rọ̀ obìnrin sóbìnrin.
Mo ti gbọ́ pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹkún tẹ̀ ń sun yìí kò jẹ́ kí n gbọ́ nǹkan tẹ̀ ń sọ dáadáa. Ẹ yé sunkún, ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ ní kẹ́ bá mi sọ.
Mi ní sunkún, mi ní sunkún, mi ní sunkún, mo ti gbọ́, mo ti gbọ́. Jọ kí lago rí lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀?
Aago. After 5.
After 5. Ìgbà mélòó ni ilẹ̀ máa fi ṣú? Káago 7 máa lù nísìn. Àsìkò tàdé wáyé ṣe ni gbogbo ẹ̀ ń sáré.
Aago 7. Táago 7 bá lù, ọ̀gá máa ní fi yín lẹ̀, èmi gangan ló ní kí n deliver yín sílé. Èmi ṣáà mo wá gbé yín, bọ́ọ̀sì wà ńlẹ̀. By 7 o'clock, màá lọ deliver yín padà sílé yín.
Nǹkan á bàjẹ́. Àsìkò tó fẹ́ fi mí lẹ̀ yẹn, nǹkan á bàjẹ́ tó fẹ́ gbé mi lọ yẹn. Má jẹ́ ó tó bẹ́ẹ̀. Wo orò kan wà nílé wa tí wọ́n máa ń ṣe.
Ọ̀rọ̀ ọmọ yín ni mo ti torí ẹ̀ wá.
Ń gbọ́ yín.
Mo ní kí wá sọ̀rọ̀ introduction ọmọ mi mọ̀ ta fẹ́ ṣe fún Ọlá ni. Pé kí ṣàwà ṣàlàyé fún yín. Ṣùgbọ́n kì í ṣe introduction nìkan lásán. A fẹ́ ṣe gbogbo ẹ̀ tá a bá ti ṣe mọ̀ mi mọ̀ ẹ́ bóyá ní àárọ̀, bóyá bí ẹbí méjì méjì, wọ́n bá ti ṣe tán registry ni. Torí a fẹ́ ṣe gbogbo ẹ̀ pọ̀ ni.
Ìgbà wo lẹ wá ti ń ròyìn tẹ́ ṣàlàyé fún mi tẹ́lẹ̀?
Kò ìpẹ́ náà, àwọn ọkọ ẹ̀ ló kánjú. Wọ́n ṣáà ní pápápá làwọn fẹ́ ṣe. Oṣù tó ń bọ̀ gan la fẹ́ ṣe.
Ní next month?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti wá mú date lọ lẹ́nu kan ṣá?
A ti mú date.
Date wo lẹ wá mú báyìí?
On the 27 next month la mú.
27 next month?
Bẹ́ẹ̀ ni.
A lè díẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ń padà sí UK ní on the 25th.
Ṣé mo pé mo sọ bẹ́ẹ̀?
Ẹ mọ̀ pé èmi máa ń fò bí ẹyẹ ni.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ ṣùgbọ́n kò ní dáa náà kẹ́ má gbọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n yín ló yẹ kó wá síbí kó wá sọ.
Bẹ́ẹ̀.
Àwọn náà dẹ̀ gbélé. Mo wá wò wípé àìkàyànkún ni tẹ bá kàn gbọ́ wípé à ń ṣe nǹkan báyìí ni mo ṣe ní kí n wá sọ fún yín. Èmi náà ti rò lọ́kàn mi, àbí mi sọ. Ó ṣeé ṣe kán má sí lára ń tì gbà.
Torí èmi ń padà lọ ní 25th bí mo ṣe sọ. But gbogbo provision, gbogbo ẹ̀tọ́ tèmi náà tó yẹ kí n ṣe, màá make sure pé mo ṣe kí n tó padà.
Mo ti jẹ́rìí fún yẹn náà.
Ẹ jẹ́rìí mi.
Ẹ ti fẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ kẹ́ tó lọ.
Ẹ má wàá fọkàn sí pé ẹ̀yin máa fún o. Ẹ má fọkàn sí. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé ìyá ni màá kó fún. Ẹ mọ̀ pé ẹ̀yin fi style láìkó owó.
Kò sí wàhálà, Ọlọ́run á bá wa ṣe.
Àmín, àmín. Ara yọ̀ ń bẹ̀.
Àmín.
Ara dùn ń bẹ̀. Ẹ̀ ń gùn ní regret pé òun lọ sílé ọkọ.
Àmín.
Láṣẹ tọ́lọ́run.
Àmín.
Ọlọ́run á bá wa mọ́jọ́rò.
Àmín.
Fọlá Fọlá àbí Fọlá kọ́ ẹ̀. Fọlá tó ti da omi aṣọ nù bíbá yìí láì ní.
Ẹ wò gbé rẹ̀ fúnlẹ̀ o.
Ní ìwọ náà.
Ibi tágbà wà lọ́mọdé náà máa padà bá gbé.
Bẹ́ẹ̀ni. Ṣó fẹ́ jiyàn ni? Tó Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
Ọlọ́run á bá wa gbẹ́rù wa. A ní rí aburú. Láṣẹ tọ́lọ́run.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ẹ àmọ́ ẹ mọ́mi wa, ṣé ẹ gbàgbé?
Gbàgbé.
Ṣó yé yín ṣá?
Ẹ ó yé mi, mi ò jẹ́ gbàgbé.
Àti pé ṣé ẹ jẹ́ kó mọ̀?
Òun náà mọ̀. Ìgbàgbé kẹ̀ nígbà tó rí mi ò burú.
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi, mo fẹ́ béèrè ìbéèrè kan. Kíní tá à ń sọ yìí, téèyàn bá wá gbàgbé láti ṣe, àbí téèyàn bá tiẹ̀ wò pókè òun fẹ́ dídì mọ òun máa ṣe, kí ló máa ṣẹlẹ̀?
Ah! Wàhálà ṣẹlẹ̀. Wàhálà ṣẹlẹ̀, wàhálà ńlá. Ilé ẹ̀gbọ́n mọ̀, wàhálà wà ń bẹ̀. Tó bá ṣe pé nǹkan mi wà tó ju wàhálà lọ ni, ó wà lórí ẹ o. Má dẹjà o. Mi ìfẹ́ kó mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ ẹ́, má dẹjà o. Gbogbo bó bá ṣe yẹ ká ṣe, jẹ́ ká ṣe. Àmọ́ tí mo ń try láti sọ ni pé màmá ẹ̀ máa sọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó jẹ́ ń bẹ̀ fún ẹ. Mo fọlọ́run ọba bẹ̀ ẹ́, má dẹjà o. Ó ṣáà mọ̀ sí mi. Ṣé o ti gbàgbé ni? Ṣé o rántí? Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Simbi ni? O ò mọ̀. Tó bá mọ̀, ìwọ gan ní try láti fẹ́ ṣe ní tó fẹ́ ṣe. Òun náà dẹ̀jà bíi tiẹ̀ yìí náà ni. N tó ṣẹlẹ̀ sí Simbi kò ń ṣe kékeré o. Abẹ́ bíríìjì Bódìjà ló wà sí. Dọ́là ariwo. Ẹ but ẹ̀yin náà kò kù díẹ̀ o. Gbogbo ohun tí mò ń sọ yóò yẹ kẹ́ ẹ ti sọ fún mọ̀ yìí.
Ó mọ̀ o.
Kò mọ̀, tó bá mọ̀ kò ní sọ ọdún tó sọ ń sìn.
Ìbéèrè àgọ̀ ni ó fẹ́ wádìí òfin tó tó ni ó mọ̀. Gbogbo ẹ̀ ni mo ti sọ fún. Gbogbo ẹ̀ mo ti sọ fún. Ó ń dẹ̀jà ni.
Àyàfi bẹ́ẹ̀.
Tó ń bá wa dẹ̀jà, ṣé mi máa máa dẹ̀jà ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mo máa ṣe nǹkan tí fún?
Bẹ́ẹ̀.
Àbí èmi tí máa ṣe nǹkan fún kọ́ ẹ̀? Èmi gan fúnra mi máa ti sọ fáwọn àwọn máa ti tètè dé láàárọ̀. Àjọ máa wà ńbẹ̀ tí ni wọ́n á wà ní wọ́n á jókòó kalẹ̀ ńbẹ̀. So kò sí wàhálà kankan. Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ ṣé. Ẹbí mi ni mo máa èmi tí mo lẹ́rù ní ti máa yanjú ẹ̀. Kò sí wàhálà. Kò sí wàhálà. Òun náà kàn béèrè ìbéèrè àgọ̀ ló béèrè.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ṣé ìwọ náà lè bímọ kó ní kọ́mọ ẹ̀yà wèrè lójú ẹ̀mí ẹ̀? Ìgbé tètè fi mílẹ̀ ni o. Kí màá bá kádàrá mi lọ káago 7 tó lù ní. Tẹ́ bá wá ní pé lè fi mílẹ̀, ẹ pa mí. Ọmọ mi ò gbọ́dọ̀ ya wèrè o. Ọmọ kan ṣoṣo tí mo bí tí mo gbẹ́mí lé nìyẹn. Wọn ò pé méjì. Ẹ pa mí.
Mummy, ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni wípé tí 7 o'clock bá lù bá yín bíbáyìí, 1 minute past 7 tó bá lù bá yín bíbáyìí, ọmọ tó ṣe introduction lénìí ó máa ya wèrè.
Ó máa ya wèrè ni o. Kò wá sí bó ṣe lè ṣe, kò sí babaláwo tó lè ṣe pé kó má ya wèrè. Tó fẹ́ dé ya wèrè, kò síbi tó lè gbé dé tó lè rí wòsàn. Kò lè rí wòsàn.
Ó sọ pé woman yẹn ò mú pass nílẹ̀ ṣá.
Ọ̀gá, bí mi ṣe ń wò, woman yẹn ò mú pass sílẹ̀ o.
Báwo ló ṣe mọ̀ pé kò parọ́?
Ọ̀gá, ẹ̀yin náà lẹ kọ́ mi pé tí wọ́n bá ti ń bẹ̀ sọ̀rọ̀, kó máa wo eye contact ẹ̀, kó máa wo bí tí ẹ ṣe ń lọ, kó máa wo bẹ́ẹ̀nu ẹ ṣe ń lọ. Ǹjẹ́ ni mo wò tí mo mọ̀ pé woman yìí kò já pass sílẹ̀ rárá.
Ó dá ẹ lójú?
Ó dá mi lójú.
Kí wàá ló fi ìgbà lè ṣe fún un?
Gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí obìnrin, ẹ má bínú ọ̀gá mi, mi káṣẹ́ pa o. Tó bá ní ká yọ̀ǹda woman yẹn, 5 tó ti lù tó 6 láwa yìí, ká yọ̀ǹda ẹ̀ kó máa bá tiẹ̀ lọ o.
Tó 6 mà ní lóòótọ́.
6 ti lọ.
Ó mọ nǹkan tó máa ṣe fún mi sí. Jẹ́ kí èmi yọjú sí.
Ẹ tún fẹ́ yọjú sí. Abiyamọ ni mí o, ẹ má bínú, mi ò táṣẹ pa o. Ẹ jọ̀ọ́ o, ọ̀gá mi, ẹ jọ̀ọ́ o, tí mo ti ń jẹun leléyìí, ẹ má gbàjẹ́ lẹ́nu mi o.
Ọmọ mi, ṣàánú mi, èmi ni mo bí ẹ. Mi ì dẹ̀ ní ríbi tí ò dá kí n tiẹ̀ sí. Bó bá ṣe jókòó kalẹ̀ látàárọ̀ báyìí sìn, wo aago ni Wọ́n ta aago 7, ó tá aago 7 bá lù, tá a bá rí ìyá ńkọ́? Ẹ́ tá a bá rí ìyá ńkọ́ báyìí? Ó sọ fún mi pé ibi tó ti yàn tó ti yàn kọ́ leléyìí o, ibi olóró. Ṣó sọ fún mi pé ilé olóró ló ti wá fẹ́ yàwó? Ṣó sọ fún mi bẹ́ẹ̀?
Mummy, báwo lẹ́yìn máa ń sọ̀rọ̀ báyìí náà? Ah, ah, ṣé you understand love ni? Mo nífẹ̀ẹ́ Fọlá gidi gan ni. Mo nífẹ̀ẹ́ ni náà. Báwo lẹ́yìn máa ń sọ̀rọ̀ báyìí dẹni pé ká máa lọ? Níbo là ń lọ? Ẹ ní sùúrù náà, ẹ wo mummy, mi ò láìkọ́ tẹ̀ ń sọ yìí o. A lè lọ anywhere. Ẹ wo mummy, tí 7 o'clock bá fi lè lù, tọ́mọ yẹn bá ya wèrè, mo ní plans fún family wa o.
Plan wo ló ní fún family?
Mummy, mo sọ fún yín nìyẹn.
Wá wá bí.
Ọmọ mi jíṣẹ́ yín fún mi. Ó ṣàlàyé gbogbo story yín. In fact, story yín wà touching gan. Anybody tí wọ́n bá sọ fún, ó máa mọ̀ pé kíní ó heavy, ó tóbi gan. Ìyẹn tó bá jẹ́ pé òótọ́ lẹ sọ.
Òótọ́ ni mo sọ, mi ò parọ́. Mi mọ̀rọ̀ pa láyé mi. Mo lè burú o. Kẹ́nu mi máa mú fífífífífí o. Mi ò mọ̀rọ̀ pa o. Mi ò parọ́ mọ́yàn. Bó ṣe rí gangan ni mo sọ yẹn.
Màá ṣe yín láàánú kan. Mo máa ṣe yín ní oore má lè gbàgbé.
Ṣé.
Oore tó jẹ́ pé tí ẹ bá rántí, ẹ máa máa dúpẹ́, ẹ dẹ̀ máa máa ṣàdúrà fún mi. Option méjì náà ní fún wọn. Ìkíní, wọ́n ní sọ pé kán fi yín sílẹ̀ before 7 p.m. kí ọmọ yín má bàa ya wèrè.
Bẹ́ẹ̀ni, kọ́mọ mi má bàa ya wèrè ní ọmọ kan ṣoṣo tí mo bí nìyẹn, kò pé méjì, ẹ jọ̀ọ́.
Ìyẹn ò lè ṣeé ṣe. Ó ṣe mí láàánú gan.
Ẹ ṣàánú mi, ọmọ kan tí mo bí ni.
Ìjẹ́mọ̀dí ìdí ni wípé professional ni mí, mi ò kí ń miss target anything tí bá ṣe in life. Mo dẹ̀ máa ń go straight to the point. Mi ò mọ bí wọ́n ṣe ń dalẹ̀. Option kejì ni mo máa ṣe fún yín. Tẹ̀lé máa dúpẹ́, tínú yín máa dùn. Ìjẹ́mọ̀?
Ìmọ̀.
Ìyẹn ni pé mo máa pa yín before 7 p.m.
Ẹ pa mí. Ẹ pa mí.
Ẹ fẹ́ kú?
Màá kú.
You want to die?
Please, kill me. Come and kill me.
I will kill you before 7 p.m.
Thank you. Thank you.
I will kill you before 7 p.m.
Thank you.
I will kill you before 7 p.m.
Thank you. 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 Come and kill me before 7. Thank you. Thank you. Thank you. Ah! Hey! Mo ti wọ̀ báyìí o. Come and kill me o. Ọmọ mi ò gbọ́dọ̀ yá wèrè o.
Kó má ṣe kó bá mi ò wá lọ́ba. Ọ̀rọ̀ ń bá ro máa ẹ̀fọn ń bá ro máa jẹ.
Ti
Asọ̀rọ̀ kan bótó lọ́ra láti sọ̀rọ̀ ayé le. Ayé le o, sọ̀rọ̀ sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀ lọ́gbọ́n. Wọ́n bu àyà, wọ́n bu àyà. Sọ̀rọ̀ sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀ lọ́gbọ́n o.
Má ké mọ́, má ké mọ́, má ké mọ́.
Mummy ẹ̀ máa dé. Ṣé wàá yẹ kí mummy ẹ̀ dé kí wọ́n tí wọ́n wà lórí àìsàn?
Àbí Ọlọ́run ní pé wọ́n máa dé.
Máa ẹ̀ka ráìsì.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ jọ, ọmọ mi dà? Ọmọ mi dà? Ọmọ mi dà? Ọmọ mi dà?
Ẹ wò wọ́n lẹ́yìn ọ̀rọ̀ tó wà lẹ́yìn ìṣòro ọmọ ìtòsí kókó ni ẹ jẹ́ kó lójú báyìí ó di yàrá ètò.
Ẹ mú yàrá ètò wa, aago 7 ló tán.
Wájú ó já wèrè ni. Wọ́n kọ́ lọ́wọ́ mọ́ ọkọ mi ni wọ́n lọ lọ. Àbọ̀ lórí fún wèrè. Wọ́n sọ pé ó yà wèrè ni. Tí bá fún ẹ ní máa tó kọjọ́ kù. Àbọ̀ lórí fún wèrè. Àtọ́hùn. Ó ṣe kí ìwọ ní sọ̀rọ̀ àbí wọ́n kọ́ lọ́wọ́ mi ni. Wọ́n kọ́ lọ ní kí wá kidnap mọ́mọ́ ọ̀dẹ̀ ẹ̀wọ̀n tó fẹ́ máa gbà mí blow. Wèrè tó rọ̀ mi ò dẹ̀ sọ̀rọ̀. Ò dẹ̀ kó bàtà dání.
Ìgbọ́ ìwọ ni. Èmi àti ẹ̀ màlájọ́ ń wá mọ́ mi kiri.
Wọ́n parọ́.
Wọ́n ló ní kó wá kidnap.
Sọ̀rọ̀ náà wèrè ní ẹni. Èmi bá tèmi lòun ló rán mi. Ọ̀rẹ́ láì kókó bàtà lọ ìjà wèrè ni. Ṣé wọ́n lọ kidnap yóò ní à?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣé wọ́n lọ rán wọn?
Nítorí olówó ìṣèṣù ni gbogbo wa náà la gbàdúrà pé ká lówó lọ́wọ́ àti jẹ́ àti mu náà ní. Picture mọ̀ sí ọ̀rẹ́ mi yẹn ni.
Mọ̀sí.
Ẹ àwọn ló pupa yìí.
Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe fún wọn? Mo fẹ́ kẹ́ bá mi kọ kidnap wọn lásán ni. Ẹ má nà wọ́n. Kì í ṣe pé kẹ́ má fún wọn lóúnjẹ o. Ẹ dẹ̀ má pa wọn nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Mi ì fẹ́ kẹ́ fi ọwọ́ kàn wọ́n rárá. Ìyà kankan ò tiẹ̀ gbọ́dọ̀ jẹ wọ́n báyìí. Ṣé wàá rí tó bá ti wá di bóyá bíi 2 minutes or 3 minutes after 7, ẹ kò bá mi fi wọ́n lẹ̀ kọ́ máa lọ. Ó ti tán.
Ó ti tán?
Bẹ́ẹ̀ni.
But èmi ò tí ì really rí point nínú nǹkan tí ẹ sọ kalẹ̀ náà. Tí èmi believe pé bóyá ẹ fẹ́ ká bá yín pààyàn, ká pa àwọn ọmọ ẹ̀, ká pa ọkọ, ká pa ọ̀rẹ́, ká pa ara.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má pa wọ́n o. Ẹ má fi ebi pa wọ́n. Ẹ má dẹ̀ fìyà jẹ wọ́n. Nǹkan kan tó bá ní í ṣe pẹ̀lú pa, ẹ jọ̀ọ́, mi ìfẹ́. Mo kàn fẹ́ kí bá mi tọ́jú wọn di after 7, kẹ̀dẹ̀ bá mi fi wọ́n sílẹ̀ kó máa lọ.
Ká fi wọ́n sílẹ̀.
Ọ̀rọ̀ tó bá ti jẹ́ 7 gẹ́gẹ́, aago 7 alẹ́, ẹ bá mi fi wọ́n lẹ̀ kó máa lọ. Because èmi àtọ̀rẹ́ mi àjọgbà betting ni o.
Pẹ̀lú gbogbo nǹkan tí ẹ kà sílẹ̀ sí, tá a bá ṣe gbogbo ẹ̀, kí wàá ní èrè yín? Kí lè fẹ́ gain?
Alẹ́ mi àtọ̀rẹ́ mi jọ gba betting. Ẹ ṣe ṣàgbọ́ Yorùbá, akọ̀jọ gba betting. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí mọ́mísí ẹ̀ yìí, ó ń like party gan. Mo ò rí party náà tó lè máa ṣe kí ọ̀rẹ́ mi máa ṣe ìnáwó lọ́wọ́lọ́wọ́ báyìí, kó jẹ́ pé wọ́n ń ṣe birthday, wọ́n máa lọ sí party ẹlòmíì o.
Really?
Ọ̀. Mo wá sọ fọ́rẹ́ mi wípé ṣé o mọ̀ wípé mọ́mísí bọ́ ṣe like party, ìjọ introduction ẹ̀ tó jẹ́ èyí tó fẹ́ ṣe yìí, mọ́mísí má lè lọ sí party ẹlòmíì. Ó ní mọ́mí òun ò lè lọ. A ṣe gba betting nìyẹn. Èmi wá fẹ́ smart, mo fẹ́ outsmart ẹ̀ ń sìn. Mo fẹ́ wá dọ́gbọ́n tọ́jú mọ́mísí ẹ̀. Tó bá ti wá dé after 7, màá wá fi wọ́n lè máa ní ṣó ti rí wípé mọ́mísí lọ party ibòmí o. Ó ti tán, màá kàn win ẹ̀ ni.
Owó dẹ̀ ló ṣọ́ jù. Kò sí problem. Báwo wá ní ti payment?
Máa ẹ mú fóònù mi wá, màá ṣe transfer fún yín sínsìn. ₦3 million tẹ charge me, I'll pay it now.
3 million?
Ọ máa ṣe ń sìnsìn, kò pẹ́. Ẹ mọ iye tí màá fi win, ẹ mọ iye betting tàgbà, ẹ má jẹ́ ń sọ.
Yeah.
Ló fi ṣe àdúrú nǹkan báyìí àti jẹ́ náà.
Ṣùgbọ́n
Èmi àti dọ́tí àjọ ń ṣe wàhálà káàkiri, àjọ wọ ẹ̀ tí wọ́n mi ṣe káàkiri ní àwọn. Torí owó, torí owó. Ṣọ́ọ̀lẹ́ mi wọ ìṣá.
Wo jọ, torí Ọlọ́run, má jẹ́ ká pa fúnra wa. Wo ọmọ kan tẹ́lẹ̀ máa sọ fún ẹ, jẹ́ ká pa ló ìjọba lọ́wọ́ ni. Ká pa fúnra wa, a máa mú lọ́lọ́pàá lọ́wọ́ ni. Ìjọba ló máa mú.
Ọmọ tó tayọ sí mi lọ́wọ́.
Èmi fúnra mi àkọ́kọ́ bá tiẹ̀ jẹ́ náà. Mi ò ń gba òṣì, mi ò ń gba nọ́sẹ̀. Oh God.
Kí ló ṣẹlẹ̀? Ah. Kí ló ń sọ?
Kí ni mí nìyẹn?
Kí ni mí nìyẹn ń sìn?
Ọ̀rẹ́ mi, nípa ti ₦15 million tó kó sàkáǹtì mi, ó máa sọ nǹkan kan pẹ̀.
Ẹ mo mọ̀ tọ́jú ẹ̀ síbẹ̀ ní after wedding.
But èmi rò pé owó yẹn ló máa lò fún wedding yìí náà.
No, ah, owó tá a fẹ́ fi ṣe wedding yìí ti wà lẹ̀ lọ́tọ̀. Mo mọ̀ọ́mọ̀ tọ́jú owó yẹn sí ẹ lọ́wọ́ náà ni because mo fẹ́ lò fún nǹkan kan tó wà very important tá a bá ti parí wedding tán. Actually, mo fẹ́ fi support ọkọ mi. Ó ní site ẹ̀kan tó ń ṣe lọ́wọ́, ṣé ti yẹ? So mo wá fẹ́ ká ṣe gbogbo pọ̀pọ̀ ṣíṣe wedding tán. Tó bá ti wá ṣe tán, màá kọ́ ọ̀ràn kó yẹn fún mi, á lè lọ fi complete ẹ̀.
₦15 million kò máa ṣe 5 million.
Wọ́n pariwo báyìí lórí ₦15 million. Èló lówó?
Mo ti gbọ́.
Àbí ṣé kò dà bẹ́ẹ̀ ni?
Ah, ó ti wà okay. Ah, ṣebí wọ́n ló lọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ náà dẹ̀ ló ní ẹ́ two in one ni.
Ẹ̀bùn tọ̀rẹ́ mi, mi wá fẹ́ kété kẹta kó sọ̀rọ̀ owó yẹn. Ṣòro Rose gan tó jẹ́ ọ̀rẹ́ wa kẹta, mi fẹ́ kó mọ̀ pa àárín èmi àti ẹnìkan. Òkú nìkan náà lára ṣe é.
Ó yẹ kó trust mi, má wulẹ̀ disturb ara ẹ̀. Ah, ah, èmi lẹ́nu mi mẹ́nu jù. Ó yẹ kó trust mi, kò sí nǹkan kan tó máa ṣe owó ẹ̀. Ọ̀rẹ́ mi, that reminds me, nípa ti orò ìdílé yín tó wá sọ yẹn ńkọ́?
Ó sì wà ń bẹ̀ o. Mo tẹ̀ sí ní màá bẹ̀ sọ kó tó dìgbà yẹn.
Tó bá ṣáà ti di ọjọ́ yẹn, kò ṣáà máa bá mi tẹ̀lé mọ́mì kiri. Gbogbo ibi tó bá lọ, tó bá lọ síbi oúnjẹ, tẹ̀lé wọn lọ, tó bá lọ síbi ọtí, tẹ̀lé wọn lọ, because wọ́n ní láti ṣe kinní yẹn fún mi before 7 p.m. in the evening. Aago 7 ìrọ̀lẹ́ ò gbọ́dọ̀ kọjá kó tó ṣe fún mi. Ọlọ́run má jàre nǹkan tí ò dáa. Tí wọn ò bá ṣe orò yẹn fún mi báyìí, tí aago 7 fi lù tó wá kọjá, ọ̀tá mi máa yà wọ́n. Ọ̀rọ̀ wọ́n ní wọ́n dẹ̀ ṣe ń ṣe nìyẹn látàyébáyé, bó ṣe ń ṣe nìyẹn. Wọ́n ṣe fún mọ́mì wa náà.
Àmà ní réṣù.
Ṣòrí pé serious kì
Má worry. Ṣoré mi àti mọ́mì báyìí, máa máa tẹ̀lé wọn kiri ni. Ọ̀ kí n mú etí aṣọ wọn kí n so mọ́ ti tèmi báyìí ni. Má worry, Ọlọ́run ò ní jó ya wèrè, ọ̀rẹ́ mi o.
Àmì ò, because mọ́mì wọ́n lè ní ẹ ọ̀rẹ́ àwọn kan àwọn fẹ́ sìn lọ bì kan báyẹn.
A ní fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan.
Ń wọ.
Ah, máa máa ṣọ́ mọ́mì káàkiri. Ah, ẹ mi máa ní jí sórí burúkú kẹ̀. A ní rí wàhálà o.
Ọ̀rẹ́ mi, kí ni o kò ṣe mí bí àlá ni? So I'm actually getting married very soon.
Of course you are.
Kí ni mo wọ̀ gan-an?
Oh, ṣe bá ti sọ. Rosie sọ pé kò wọ teal green, mo ní kò wọ onion. Èmi ò dẹ̀ mọ nǹkan tí mọ́mì máa gbé wá fún ẹ, ó mọ̀ pé àwọn ní fashionista ni wà báyìí.
Nǹkan tó bá dẹ̀ fẹ́ la gbọ́dọ̀ bá wọn fẹ́ fún wọn. Wọ́n máa dágbẹ́ sí rọ́.
Mọ́mì, wàhálà wọn àtọ̀rọ̀ ẹ.
Aago 6. Omi ti wá kún kọjá afárá báyìí. Àbí kí ni nǹkan tó tún kù? Ti fojú hàn pé kò sábùjá lọ́rùn ọ̀pẹ mọ́. Àbí aago 6 lórí tó bá máa da aago 7, ọ̀tá mi máa yá wèrè. Wọ́n á dẹni tó ń ṣàbíbá káàkiri gbogbo ìlú. Màá máa ṣẹ̀sín kiri, màá máa ṣe lẹ́yà káàkiri. Níyẹn èmi náà. Pẹ̀lú bí mo ṣe gbáfẹ́ tó tí mo gbajúmọ̀ tó. Ó dà, kàkà kí èmi, Fọlámi, kí n ṣẹ̀sín lójú gbogbo àgbáyé, màá wọ́gbọ́n dá sọ́rọ̀ mi.
Mọ́mí, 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 mọ́mí. Ẹ bá mi gbé, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ dé? Ẹ jẹ́ àgbẹ̀ ẹ mọ́mí. Hospital ni ẹ ní sùúrù ṣáà ní sùúrù. Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́ mi, ẹ jọ̀ọ́. Hospital ẹ yá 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 yá, ẹ jẹ́ àlọ́. Ò ní lọ, ò ní lọ, èmi máa gbà fúnra mi. Ò ní lọ, ò ní lọ.
Ní sùúrù, fi ara ẹ balẹ̀ gidi mo ti sọ fún ẹ. Fi ara ẹ balẹ̀ gan mo ti sọ fún ẹ. Ó pẹ́ kí n tó rí ni. Mo fẹ́ bí ẹ ní question kan, mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn straight. Ìtorí ẹ̀ ni mo ṣe pé mọ́mí ẹ̀ wá síbi kó lè wá gbọ́. Kí ló pa ìwọ àti wèrè pọ̀?
Èmi àti wèrè mi mọ.
Listen, mi ò sọ̀rọ̀ tán. Kí ló fa ìwọ àti wèrè papọ̀? Staff yín sọ fún mi pé ìwọ àti wèrè yẹn ẹ múra dáadáa. Ó dẹ̀ ní nǹkan tó máa pa yín pọ̀.
Put the cutlass down, please, please, please.
Màmá, ẹ kúrò bẹ̀. Ìtorí tí yín kọ́ ó ní mo ṣe mú àdá ìdání. So ẹ kúrò bẹ̀. Tí ẹ bá bẹ́ẹ̀ báyìí, máa bẹ́ yín. Serious báyìí, máa ṣe yín ní. Sọ̀rọ̀ fún mi. Mi gbọ́.
Drop the cutlass.
What do you mean?
What Ayé máa ṣàlàyé, máa ṣàlàyé.
What is going on?
Olúwa ló lówó lónìí rírí ṣe o àyè. Ẹnu ẹni la fi ń kọ́ Tó lọ́ra láti sọ̀rọ̀ ayéle ayéle o. Sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Wọ́n bu àyà gan ni, wọ́n bu àyà. Sọ̀rọ̀sọ̀rọ̀ máa wọ̀ o, rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́ o. Ajunilọ́lẹ̀ jù nínú ẹ máa rọra díẹ̀ díẹ̀ ni o. Díẹ̀ díẹ̀ ni ó, ẹ rọra. Ẹni tó lówó lọ́wọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí gbà, ẹ rọra. Ẹni tó kọ́lé mọ́lé, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí gbà, ẹ rọra gbẹ́sẹ̀ o. Àlejò lówó ibi.